Lẹ́ni yìí a rí wípé àgbàlejò àwọn Sheikh wa sí ìkàlẹ̀, àwọn aṣíwájú wa dáadáa, Sheikh wa dáadáa, olólùfẹ́ mi ni wọ́n. Látìgbà tí Ọlọ́run ti ní kí n máa tẹ̀lé wọn, mi ò fi ìgbà kankan kábàámọ̀. Láti ọdún tọ́lọ̀ ti ní àpàdé, kó tó dípá àpàdé hùn èèyàn mo dáwà lémi nìkan náà. Mo fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ nù ní tó sì fa kí n fẹ́ sọrú ọ̀rọ̀ báyìí lábẹ́ orí Ọlọ́run àti lábẹ́ kíyàn ó tatara nǹkan mọ́ kọ́wòye àti ẹ̀kọ́, òun náà ni ó fàrú bẹ́ẹ̀. Alhamdulillah, a wà ní Ẹ̀pẹ́ ń bí ní èmi nìkan lórí sàlàfíyà. Kọ́dà nígbà tó ṣe wípé mi lè pera mi ní Sálàfí nìkan pẹ̀lú, nígbà tó ṣe wípé àwọn táàrù pàájọ wà, àwọn òun gan-an náà ni wọ́n rí wípé ibi tẹ́lẹ̀ yìí bá tiẹ̀ lọ́nà ọ̀rọ̀ súnà yìí kò ní bá tàwọn lọ. Falam yakun minhum illa al-firaru minna wal-infilatu min hawlina wal-infidad ma'a ma yahmiluhu qalbuhum min al-hasad wal-bughd wad-daghina. Bẹ́ Ọlọ́run ọba wa ọba láàánú. So kété tí mo mọ̀ Sheikh, walillahi alhamdu wal minna, Ọlọ́run lò wọ́n ní sábàbí nǹkan tó pọ̀ gan, wallahi alazim. Kọ́lọ̀mbá ní ṣe dáadáa fún wọn. Ọlọ́run ṣe wọ́n ní aṣíwájú tí máa wáyàn. Gbogbo ọgbà ń èmi dúó lórí ọ̀rọ̀ Abdullahi bin Mas'ud wípé anta li jama'atu walau kunta wahdak. Ìwọ náà ní jama, kódà bó ṣe pé wọ́n nìkan náà bá ní. In tó lè gbà lọ́wọ́ mi òun ni pé ní á in tó ọlọ́sọ òun o, ẹ̀rí Ọlọ́run wí, ànábì rẹ̀ wí tó jù lọ rẹ̀, wallahi astaslimu lahu. Àmọ́ tí ó bá ti sí ọkàn wá lè máa ní ta bá gbé sílẹ̀ àkáyìwò wọ́n ló fi gbà nǹkan lọ́wọ́ mi tí n bá ti lẹ́rìí tó fẹsẹ̀ múlẹ̀ tí bá ti dólé lórí. So bí ṣẹ́fì sí gbọ́ wípé mo wà ń lu Ẹ̀pẹ́ ń bí, Ọlọ́run sí lò wọ́n sábà bí wọ́n dìde láti Ìjẹ̀bú Òde, wọ́n wá pàdé irú èmi yìí. Bí wọ́n ṣe dé, Ọlọ́run ní kí àwa náà mọ tàbí ọgbẹ́ díẹ̀díẹ̀ wájú àwọn àgbàlagbà. Ó jẹ́ kí wọ́n appreciate púpọ̀ pé à irú ọmọ tí ń gbìyànjú yìí kò ṣe fílẹ̀ síbi tó wà bí. Látìgbà náà Ọlọ́run lò wọ́n sábàbí tó pọ̀ gan, wallahi alazim, Ọlọ́run lò sábàbí tó pọ̀ gan tí kò ṣe sọ. Tó bá ṣe wípé ní ká jáde síta, Ọlọ́run lò wọ́n lórí gun bẹ́ẹ̀. Tó bá tó wá ṣe pé orígun kákọ̀ nǹkan náà ni, Ọlọ́run lò wọ́n o. Torí ilmul arud, ìmọ̀ kákọrin ẹ́ pé ìwọ̀n eku ọ̀nà làfi ṣe wọ̀n tẹ́gbà ní bí ọwọ́ eku bá ṣe mọ́ náà la ṣe fi ń bọ́jú. Sọ ń gbáwọn Yorùbá tí ń sọ yìí ẹ́ sáàmà ha sórí báwọn ọ padà mọ́ mọ̀ túnmọ̀ rẹ̀. Tẹ́ bá ti ń ha ẹ́ padà mọ́ mọ́. Àwọn Yorùbá tó dá ń bẹnú kan tí ẹ̀ gbọ́dọ̀ mọ́ sọ, káwọn mọ́ sọ Yorùbá mídẹ̀mídẹ̀ ní gbogbo gbà. So Ọlọ́run wá lò wọ́n láti fẹ́ kíní wọn lójú àti láti jẹ́ kí so nígbà míì téèyàn bá wà níbìkan lóhun nìkan, ó ṣeé ṣe kó ṣe wípé dédé tó bá ń túrò sí ààrẹ challenges, òun náà ní nǹkan tí ọmọ fi rí bóòlù òun ṣe rí àti bóòlù àwùjọ ṣe rí. Oríṣiríṣi àwùjọ lèyàn máa wà, àwùjọ mímọ̀ ń pa ìmọ̀mọ́ yàn láàrin. Nígbà tí wọ́n bá wà níbì kan, kò sẹ́ni tó lè challenge rẹ, ìwọ náà ní ọba torí pé olójú kan náà láàrin àwọn afọ́jú. Ó ṣeé ṣe kí ẹ̀mọ́ wò pé ní kọ́dà bójú kan bá lápòlò kò ní mọ yìí pé nǹkan ṣe òun. Nígbà táwọn tó kù ní ojú ẹyọ kan tó lápòlò òun náà ká mọ̀ pé nígbà tẹ́ ìfẹ́ tẹ́ èyí áàfù yí wọn bí yín dá mẹ́. So bẹ́ Alhamdulillah, Ọlọ́run ní kí a ní orí orin yìí báyìí. So Ọlọ́run sì lò wọn lọ́pọ̀lọpọ̀ gan, wa jazakumullahu khairan. So láti gbà yẹn tí a ti wájọ wà, ó tó di pé ó tún wá padà wá rí báyìí, wallahi alazim, aṣíwájú dáadáa ni wọ́n. Ọlọ́run ní kí wọ́n nífẹ̀ẹ́ èmi tí mo jẹ́ àbúrò wọn. Àìmọye hawadith ló ti ṣẹlẹ̀, Wallahi azim, kí àwájọ ní ọ̀rọ̀ against ara wa lọ́wọ́n jẹ́ látìgbà yẹn dẹ̀ ní odidi orí Ọlọ́run ni Ọlọ́run yá ń sàlékún ìfẹ́ bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ jẹ́ ẹni tó ṣe wípé ọ̀rọ̀ tó bá jọ́rọ̀ mi, ọ̀rọ̀ wọn ni. Bí nǹkan bá délẹ̀, tí wọn náà ló délẹ̀. Mi ò mọ bí n bá ṣe pé kọ́lọ̀ bá mi san wọ́n lẹ́san dáadáa lọ́pọ̀lọpọ̀ tàbí mo ṣe ń wù yí ni. Walau anni amliku min al-ibarat aw at-tarkibat allati tad'u al-kalimat wal-ma'ani kama tad'u ad-dajajatu baydaha la'abbartu biha talaban wa tama'an fi an takuna kalimati hiya nafsu al-ma'ani allati tajisu fi sadri, walakin aba Allah an tahmila al-hurufa kulla ma fi al-ma'na. So dédé nǹkan tí Ọlọ́run bá ní kí ẹnu mi ọmọ gbé jáde báyìí náà. Sheikh síbẹ̀ tí fẹ́ ṣe láyé yìí, ọ̀rọ̀ tó wà lẹ́nu kò lè bíyà nǹkan tó wà lẹ́mìí tán pátápátá, yóò mọ̀ bíyà díẹ̀díẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ subhanahu wa ta'ala wípé àti ilé àtọ̀nà wọn kọ́lọ̀ mọ́jọ bàjẹ́, kọ́nà bá ní ṣe dáadáa fún wọn. Àwọn Sheikh wa Abul Miqdam Sharif ibn Suraqah ibn Shif, kọ́nà bá ní ṣe àlékún orí rẹ̀ fún wọn, kọ́nà bá ní ṣe àlékún ìdùnnú rẹ̀ fún wọn. Alátìgbà náà wọn ò já wa lẹ́yìn wọn, àti tẹ̀lé wọn náà ni. Ọlọ́run já lè tẹ̀lé wọn pẹ́ ọwọ́ láàánú òun Ọlọ́run. Ẹ̀rí wọ́n tún wá pé ká tún wá máa wí lójú àwọn báyìí nísìnyí. Tó bígbà téèyàn bá kó làbídùn téèyàn kó lọ Saudi lọ tàà ló ṣe rí báyìí nísìnyí. Ọmọ tó mọ̀ tó mọ̀ sọ̀hún, níbo làbídùn pọ̀ sí láyé? Ilẹ̀ Arọ́bù. Kíyàn wá kó làbídùn láti Nàìjíríà bí kò fẹ́ lọ mọ́ tàà lọ́hùn, tọmọ kóhùn ní ṣe rẹ̀ báwọn ní àbẹ́ntọ́ wá láti irú Ọ̀yọ́, Ìlọrin, tó wá ní òun lọ sí Èkó ní pẹ́fẹ́ mẹ́ta, òun fẹ́ lọ mọ́ tẹja. Yà fáwọn ta ni àtòkún àtọ̀sàtà lónìí, kí ní bẹ́nu rẹ̀? So bí ọ̀rọ̀ náà ṣe nínú kọ́lọ̀kù ṣàánú wa. Náà lẹ́ni tí a máa tẹ̀síwájú nínú tafsiru wa fún Suratu Sad,